Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ subscribe sí channel yìí ká tó máa lọ. Ẹ subscribe, ẹ ṣé gan.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. A ò ní sì ṣe, a ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní sì lò. Ìrìnsí wa kò ní bí ọmọ aráyé nínú, a ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Àmín, àmín, àṣẹ. Mo ti wá sórí ètò tipẹ́ nípa Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló wà ńlẹ̀ ló mú mi yọjú wá báyìí. Ó ti pẹ́ bí oṣù kan àbí 2, mo gbé fídíò kan jáde nípa àlá tí mo lá sí Chief Sunday Ìgbòho, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Kẹ́mi Ọláògùn. Mo kí yín kú oyè tuntun, mo ti kí yín síwájú náà, ṣùgbọ́n mo tún tún yín kí. Mo kí yín kú ọjọ́ ìbí yín, mo ti kí yín síwájú, mo tún tún yín kí. Ọlọ́run á fún yín lẹ́mìí lọ́pọ̀lọpọ̀, ẹ̀mí gígùn àtàlàáfíà, àti bàbá mi àgbà, bàbá mi Bánjí Akíntóyè, bí mi bá ṣe orúkọ yẹn pè ẹ, mo dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ gbogbo yín gan. Ẹ̀hẹ́n. Mo ti tún bá ìgbé ayé mi lọ lẹ́yìn àlá tí mo lá, lẹ́yìn fíìmù tí mo ṣe fún Chief Sunday Ìgbòho. Mo tún ṣe àwọn fíìmù míì lẹ́yìn, mo tún dá a dúró. Láìpẹ́ yìí mo tún lá àlá kan again. Àlá yẹn gangan ló mú mi wá sórí ètò lónìí yìí. Kódà fíìmù tí mò ń ṣe, ọwọ́ òru ni mò ń ṣe. Ọwọ́ òru pátápátá ni mò ń ṣe. Tó bá ti ní kí n filẹ̀ dọ̀la, ó ṣeé ṣe káyè má ṣí kalẹ̀, ló jẹ́ kí n rush kí n fi ṣe lọ́wọ́ òru yìí. Àlá tí mo lá, ah, ó kà mí láyà. Àlá ńláńlá ni, kò gùn púpọ̀ rárá, ṣùgbọ́n àlá náà ṣẹ̀rù bà mí. Ó ṣẹ̀rù bà mí bí mo ṣe jí, ó ṣẹ̀rù bà mí gan-an, ó ṣẹ̀rù bà mí. Ó dẹ̀ jẹ́ ní tí ó kà mí láyà, ṣùgbọ́n kò tún kà mí láyà púpọ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Kó ṣeé ṣe, ọwọ́ Ọlọ́run ni. Kó kí nǹkan dáa, ọwọ́ Ọlọ́run ló wà. Kúkú díẹ̀ káàtó, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká tó máa lọ, subscribe. Ẹ subscribe sí channel yìí, ẹ subscribe. Ìtumọ̀ subscribe yẹn ni wípé gbogbo fíìmù tí a ti ṣe sẹ́yìn pátápátá látòkè délẹ̀, ẹ lè rí i wò tẹ́ bá ti subscribe. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá jẹ́ kókó inú ẹ̀ ni wípé notification. Bá a bá ti ń gbé fíìmù jáde sórí YouTube, ẹ̀yin lẹ kọ́kọ́ máa rí. Tẹ́ bá ti sí YouTube báyìí, lẹ́yìn ìgbà tẹ́ ti subscribe, ẹ rí i pé fíìmù yẹn ní á lékè, òun lẹ kọ́ máa rí. Bó ṣe ẹyọ kan ní, bó ṣe méjì ní, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin, òun àwọn èèyàn á tò léra wọn ni ẹ máa wò wọ́n pẹ̀lú ẹ ní mọ́ wá wọn káàkiri. Tá a bá ti ń post ẹ̀ sórí YouTube báyìí, tá a upload ẹ̀ sórí YouTube, ẹ̀yin lẹ kọ́ máa rí. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ subscribe nísìnyí ká tó máa lọ. Ẹ ṣé gan. Ẹ̀hẹ́n. Àlá talákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ lá yẹn, Ọlọ́run fi àwọn àpẹẹrẹ kan hàn mí tí kò yé mi gan. Tí n bá rò báyìí, n bá tún rò báyìí, ó lè rí báyìí, ó lè rí báyìí. Mo ti gbé sórí afẹ́fẹ́. Àlá mi tún wá wá, kò wá ń ṣe lórí Chief Sunday Igboho lélẹ́yìí. Àlá yìí wá lórí Nàìjíríà. Mi wá ní pé Nàìjíríà, Nàìjíríà. Ọ̀rọ̀ àlá yìí wá lórí Nàìjíríà, Nàìjíríà. Tí n bá ti ní Nàìjíríà, ẹ jẹ́ kó yé yín pé n tó túmọ̀ sí nìyẹn. Ó pẹ́ kí n tó sùn lọ́jọ́ yẹn. Ní last week, ní tí ń lọ bí ijọ́ 8 sẹ́yìn tí mo ti lálàá yìí. Ṣùgbọ́n bá fẹ́ gbé jáde, màá gbàgbé, màá gbàgbé. Bí mo ṣe wá rántí padà lóru yìí, mo ṣe set gbogbo kámẹ́rà dìde pé mo gbọ́dọ̀ ṣe pẹ̀lú ògo Ọlọ́run lónìí yìí, lóru òní, òru mo fi ń ṣe é. Ó kà mí láyà, kò sì kà mí láyà, torí ohun tí yóò padà ṣẹlẹ̀ ni. Mo wá ń gbà ládùúrà, mo ń bẹ Ọlọ́run látìgbà tí mo ti lálàá lákọ̀ọ́kọ́ yẹn ni, torí mi sábà lálàá ká pa ti àwàdà tì, torí comedian ni mí lórí YouTube. Comedian ni mí, mo máa ń ṣe comedy pẹ́pẹ́pẹ́, mo máa ń gẹrun, Mo máa ń ṣàwàdà oríṣiríṣi, máa ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation oríṣiríṣi. Mo kójọ sí rí channel mi ṣá, channel méjì ni mo ń run. Ṣé ẹ rí ní tí ó padà ṣẹlẹ̀ ni? Ṣùgbọ́n mo kún fún àdúrà lágbà mo ti lálàá tọ̀hún yẹn ni mo ti kún fàdúrà wípé ìwọ Ọlọ́run ọba, fi hàn mí, fi hàn mí ọjọ́ tá a máa gba Yorùbá Nation gangan. Àdúrà tí mo máa ń gbà nìyẹn. Ọjọ́ tí Yorùbá Nation máa bọ́ sí i, ọdún tó máa bọ́ sí i, oṣù tó máa bọ́ sí i, ọjọ́ tó máa bọ́ sí i, èmi mà kó ti bọ́ sí i kóra àti gbà á lọ́lọ́ báyìí. Ibi tó dá mi lójú dé tí Ọlọ́run fi hàn mí, mi kì í ṣe Ọlọ́run o, mi dẹ̀ kì í ṣe ànábì, mi dẹ̀ kì í ṣe màláíkà, mi dẹ̀ kì í ṣe wòlíì, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ sí mi púpọ̀, ó dẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo wa. Wọ́n ní inú Báíbù yìí pé gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Mò ń bi Ọlọ́run wípé kọ́lọ́run kó fi ọjọ́ náà hàn mí, ọjọ́ tí Yorùbá máa bọ́ lóko ẹrú finally, tí ò ní sínú pé ẹnìkan máa jà fún ẹnìkan mọ́, tí ò ní sínú pé àwọn kan máa dìde, àwọn kan máa fà á, tí ò ní sínú pé àwọn kan máa gbé sókè, àwọn kan máa fà á wálẹ̀, tí ò ní sínú wípé ọ̀rọ̀ wa kò ní yéra wa, tí ò ní sínú wípé àwọn kan jẹ́ ọ̀tá, àwọn kan jẹ́ ọ̀rẹ́, tẹ́ pé gbogbo wa ṣe ọ̀rẹ́ ara wa, ẹnu wa yóò kò. Mo máa ń gbà ládùúrà pé kọjọ́ náà kó wáyé, kó wáyé. Yorùbá Nation ti bọ́ sí o, lágbára lọ́wọ́ Ọlọ́run ti bọ́ sí. Ẹ jẹ́ ká nígbàgbọ́ rẹ̀. Èmi nígbàgbọ́ rẹ̀ bí mi ṣe wà yìí, mo ní ìgbàgbọ́ rẹ̀ ipò ti bọ́ sí i. Kò dẹ̀ sóhun tó máa yẹ. Ọlọ́run ti sáyẹ̀nsì pẹ̀lú àwọn àpẹẹrẹ tí èmi ń rí. Mi kì í ṣe Yorùbá Nation agitator, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí. Tó bá jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá, ó kàn mí. Tó bá dáa fún Yorùbá, ó kàn mí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún Yorùbá. Ìbàjẹ́ ò ní kàn wá, ọwọ́ ìbàjẹ́ kò ní kan ọ̀rọ̀ wa rárá àtọ́, kò ní kàn wá. Yorùbá Nation máa bọ́ sí i, ó ti bọ́ sí i already, ó ti bọ́ sí i. Àlá tí mò wá ń sọ yìí, béèyàn bá gbàdúrà fún un pé kó má ṣẹlẹ̀, irọ́ ló pa. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, ẹ bá mi share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n wo fídíò tí mò ń ṣe yìí. Yóò mọ̀ jọ àmì lójú pé ah, ṣé wòlíì ni, sọlọ́run ni, ṣé nǹkan kan ni, ṣé màláíkà ni, sànábì ni? Kò rí bẹ́ẹ̀. Kò sí ẹni tí Ọlọ́run kò lè lò fún ohun rere nílé ayé. Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run kò lè gba ara rẹ̀ tàbí ẹnu rẹ̀ tàbí nípasẹ̀ rẹ̀ tọ́lọ́run á lò láti ṣe ohun ìyanu. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Torí mo máa ń wora mi, kò ń ṣe bóyá pé mi ń ṣàfà. Ṣe mọ̀ pé ẹni tó bá jẹ́ àfà àtẹ́ pé gbogbo nǹkan tí Ọlọ́run ń sọ ló mọ̀, ló dẹ̀ tẹ̀lé gbogbo ẹ̀, ọkàn rẹ̀ máa balẹ̀ díẹ̀ níwọ̀nba. Mi kì í ṣàfà, bọ̀ mo nígbàgbọ́ nínú Ọlọ́run gan. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sí mi sẹ́yìn. Ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run, ìgbàgbọ́ tí mo ní nínú Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìgbàgbọ́ tí mo ní nínú Anabi Isa Jesus Christ, ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run, nínú gbogbo àwọn tó dá, gbogbo àwọn màláíkà rẹ̀, ó máa ń fi mí lọ́kàn balẹ̀ púpọ̀ níwájú Ọlọ́run àti níwájú gbogbo àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni àlá tí mo lá yìí, Nàìjíríà ò ní pẹ́ ṣubú, Nàìjíríà ò lè pẹ́ ṣubú, kò lè pẹ́. Nàìjíríà ò pẹ̀lú tèmi ti rí yìí. Ìgbà tí mo kọ́ lálàá tọ̀hún yẹn, mi ì rò ó, mi ì rọ̀rọ̀ ti Sunday Igboho. Mo ti ṣe fíìmù méjì fún wọn sẹ́yìn rí, mo ti ṣe fíìmù méjì sẹ́yìn rí. Èmi ò dẹ̀ ṣe nítorí pé kí n lè mọ̀ wọ́n, mi ì ṣe nítorí wípé bóyá wọ́n fowó kan ránṣẹ́ sí mi àbí ká máa bá mi sọ̀rọ̀. No, ìwà bàbá yìí ni mo fẹ́ràn. Á dáa fún bàbá yìí, ayé rẹ̀ ọ̀run rẹ̀ kò ní bàjẹ́, àti gbogbo àwọn tí wọ́n jọ yíra wọn ká, tí wọ́n jọ ń jà fún òmìnira yìí, ojú ò ní tì wọ́n, àárẹ̀ ò ní ṣe wọ́n, wọn ní kú. Ọlọ́run ò ní fi san ara wọn gbé wọn dè, kò ní fi san ara tiwa náà gbé wa dè. Wọ́n ń ṣe raburabu méje, wọ́n ń gbìyànjú fáwọn ọmọ Yorùbá. Àtẹ gbogbo akótẹ́tẹ́ tó sọ pé òun ò mọ̀, gbogbo wa la mọ̀.
Ẹrù tí wọ́n gbé lórí òun ṣe kékeré. Àdúrà ló yẹ kí gbogbo ọba ṣe ń ṣàdúrà bọ̀ látẹ̀yìn tá a tún ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àdúrà ò gbọ́dọ̀ dúró látẹnu mùsùlùmí. Àwa mùsùlùmí ká máa gbàdúrà fún wọn, látẹnu àwọn Kìrìsìtẹ́nì náà kankan náà, gbogbo ká máa gbàdúrà fún wọn, látẹnu àwọn babaláwo. Àwọn ò bá lẹ́sìn kankan, dandan ni ká máa gbàdúrà fún àwọn bàbá yìí. Túláàsì ni. Yorùbá Nation náà, Yorùbá Nation máa dúró, ó máa dúró. Mo lálàá kínní, mi ìró ń pa Chief Sunday Igboho tọ́lọ̀ fi fàláì hàn mí. Eléyìí náà, mi ìró ọ̀rọ̀ Nàìjíríà, sọ̀rọ̀ Nàìjíríà tẹ̀ sí rò mọ́ ni. Ẹ má jẹ́ ká tara wa nóò. Ta ló lè dúró sí kọ́rọ̀ Nàìjíríà lòún rò? No, ẹ jẹ́ ká sòótọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́. Ọ̀rọ̀ ti débi tí a máa sòótọ́ gan báyìí. Tẹ́nìkan lè dúró sí kọ́rọ̀ Nàìjíríà lòún rò kẹ́lẹ̀ fojú rí wò? Ẹ jẹ́ ká sòótọ́, ẹ jẹ́ ká sòótọ́. Ibi tọ́rọ̀ wà, ẹ jẹ́ ká sọ. Kẹ́nìkan kàn ṣàdédé dúró sí yìí, kẹwàá ní kí ló ṣe, àbí kó máa ronú, kó buwọ́ díẹ̀ kẹ́ báyìí, tàbí kó pò tí sára pé ah, kẹwàá ní kí nílò pa lọ́rọ̀ Nàìjíríà lòún rò. Ah, Nàìjíríà tó kó ti ṣubú, tó ti ṣubú already. Kódà báwọn kan ti ń sọ gan ni ẹ ti sin, wọ́n ti sin, wọ́n ti sin, wọ́n ti ṣe burial fún, gẹ́gẹ́ báwọn Ìgbò ṣe máa ṣe, wọ́n ti ṣe burial fún. Àwọn tó jẹ gbèsè ní burial gan-an, àwọn tí wọ́n yáwó lọ́wọ́ wọn ti ń lé wọn káàkiri, wọ́n ti ń lé wọn káàkiri, tí wọ́n ti gbẹ́ lómi lọ kóòtù. Ẹlòmíì wà láti mọ́lẹ́ ń sìn yìí nígbà tó ti bẹ́ burial fún Nàìjíríà. So sẹ́nìkan wá lè dúró sí pé ọ̀rọ̀ Nàìjíríà lòun ń rò, kádẹ́ kó yẹ ká wá ká fojú rere wo ẹnìyẹn, àbí kí n owó ń wọ ẹ̀ńtọ́ lọ́pọlọ. Ẹ jẹ́ ká gbé yín sẹ́gbẹ̀ẹ́. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gangan ni wípé ní ìrò ọ̀rọ̀ Nàìjíríà rárá, èmi ò tiẹ̀ ríro ọ̀rọ̀ Chief Sunday Igboho, bàbá wa Bánjí Akíntóyè, ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ àwọn èèyàn gidi báyìí lèmi máa ń rírò tó dẹ̀ máa ń wá sọ́kàn mi. Bí mo ṣe sùn nìyẹn o. Ó pẹ́ kí n tó sùn lọ́jọ́ yẹn, always busy. Mo ń sọ̀rọ̀ ajé lọ́sàn-án, mo tún ń ṣe lóru ni. Mo máa ń gbogbo ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí mo máa ń ṣe, mo ń ṣe lọ́sàn-án, mo ń ṣe lóru. Láti máa lérò eléyìí, máa ṣe tirun gígẹ̀, máa ṣe ti comedy, máa ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn là ń kó papọ̀. Bí mo ṣe sùn lọ́jọ́ yẹn nìyẹn tí mo lálàá kan. Mo ń wo Nàìjíríà kedere báyìí. Ó dàbí ẹni pé mi ì sínú Nàìjíríà gangan, mo wà ní ẹ̀yìn country Nàìjíríà. Ọlọ́run á gbé Nàìjíríà hàn mí tí mò ń wí gbà tí èèyàn bá ń wo, kí mo lè pé o, téèyàn ń wo object kankan, bóyá speaker ni, bóyá igi ni, tíyẹn ń wo wájú èèyàn báyìí, tíyẹn rí wípé ah, Nàìjíríà lélẹ́yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbé Nàìjíríà hàn mí tí mò ń wò báyìí. Mo wá ń wò, mo ń wò pé ah, gẹ́gẹ́ bí mo ṣe ń wò, mo ti kúrò nínú Nàìjíríà, mi ì sínú Nàìjíríà, ìpínlẹ̀ nínú Nàìjíríà mo àbá ìgbòmí ṣe, mi ì sínú Nàìjíríà rárá. Ọlọ́run gbé mi síta níbi tó dáa, láàyè tó dáa, láàyè tó dùn ún wò, tó dùn ún rí, láàyè tó pé tíyẹn bá wà ń bẹ kò ní gbàdúrà kó wọn kó ń bẹ̀ mọ́ láyé, láàyè tó dáa bí tíyẹn wà lálìjẹ́nà. Àlìjẹ́nà gan la tiẹ̀ lè pè é, torí Yorùbá Nation yẹn, àlìjẹ́nà lọ́fẹ̀ẹ́ rí lórí lórí lójú tèmi. Ọlọ́run wá gbé Nàìjíríà wọ̀n mí báyìí, wọ́n á ń wò. Wíwò tí wọ́n á ń wò, ẹbí mi pé bó Nàìjíríà jọ, wàláhì tàláì, mọ́tò lọ́jọ́, mọ́tò ni mò ń wò wájú mi báyìí. Àwọn mọ́tò ńláńlá, lọ́rì tí wọ́n ń pè ní fódífò, Scania tí máa ní táyà mẹ́fà, táyà ńláńlá ni o, táyà ńláńlá méjì wájú, táyà ńláńlá mẹ́rin lẹ́yìn, méjì lẹ́gbẹ̀ẹ́ ń bí lọ́wọ́ ọ̀tún, méjì lẹ́gbẹ̀ẹ́ ń bí lọ́wọ́ òsì, ẹyọ ọ̀kan ńláńlá lọ́wọ́ ọ̀tún níwájú, ẹyọ ọ̀kan ńláńlá lọ́wọ́ òsì lẹ́gbẹ̀ẹ́ dírẹ́fà níwájú, ó jẹ́ mẹ́fà. Wàláì tàláì, bí ṣe ń wò nù. Mo wá wo mọ́tò yìí fáá. Nàìjíríà lọ́lọ́run transform sí mọ́tò ni o. Ọlọ́run sọ Nàìjíríà di mọ́tò ni wọ́n fi ń han èmi bí àpẹẹrẹ. Mo wá dànù kalẹ̀, wọ́n á ń wo báyìí, ìyìn sọ nǹkan kan. Wíwò tí mo wá wo mọ́tò yìí fín, mo rí i pé body rẹ̀ ó kó ẹrù. Kódà wọ́n tampoli rẹ̀, ẹrù táwọn yìí kọjá bẹ́ẹ̀, ẹrù ńlágbára ju mọ́tò ń lọ. Bí mo ṣe ń wo lójú oorun rẹ̀ báyìí, ẹrù ń pọ̀, wọn bọ̀ tí wọ́n fi tampoli bọ̀ ọ́ ga ju ibi tí wọ́n kan ilé ẹ̀kọ́ tí wọ́n ń ṣe àwọn ẹran kọdọrọ sókè rẹ̀ báyìí lókè. Ẹni tó bá mọ mọ́tò ńlá yẹn, lọ́rìsì yẹn, wọ́n máa ń ṣe kọdọrọ kọdọrọ sókè báyìí bí méje bí mẹ́sàn-án yẹn. Ẹrù tó tayọ rẹ̀, wọ́n fi tampoli bò ó. Ọwọ́ arìn ẹrù yẹn rin mọ́tò yẹn mọ́lẹ̀ débi pé tẹ́ ẹ bá ń wo táyà rẹ̀ ti rí wípé ẹrù tí mọ́tò yìí kó ọ̀pọ̀ jù lọ. Ó dàbí kéèyàn ó gbéra láti Èkó kún ní lọ Màídúgùrí, ṣùgbọ́n condition tí mọ́tò yìí wà lẹ́kọ̀ọ́ tó ti gbéra yìí sí yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mẹ́nu lé express ni.
Ìbàdàn Lagos Expressway kì í jáde kó ń gbòòrò Èkó tí mo ti ń wo báyìí pé ha, ẹ̀rù ti pa mọ́tò yìí. Ibi títí ń lọ kẹ́jẹ́ kẹ́jẹ́ kò lè lọ mọ́, wá dúró. Dídúró tó dúró, mo wá wò ó fín gẹ́gẹ́ lójú àlá ni o. Mo wá ń wò, mo wá wò ó dáadáa, máa rí i pé ah, body rẹ̀ ti gbó. Ọwọ́ ibi títa poli ibò ní tó ṣẹ́kù lábẹ́ rẹ̀, body ń ti gbó, kódà ń jẹrà, àwọn ọ̀dà tí ń bó lára rẹ̀. Mo wá wò lọ wájú wájú ni àwọn ọ̀dà rẹ̀ ti sá, ó dàbẹ̀ pé ọwọ́ ti bà á, ọwọ́ ti bà mọ́tò náà. Mo wá wo ìsàlẹ̀ rẹ̀, ibi táyà wájú, táwa méjì ti la, kò sí là kankan bẹ̀ mọ́. Kódà ibi tó ládé tẹ́rù tó rin mọ́lẹ̀ dé, kódà bí gbàtẹ́ pọ́ fẹ́ yọ kúdúkú lẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ bẹ́, ó ti múra tẹ́fẹ́ kú, ó fẹ́ máa kẹ̀. Ẹni tó bá mọ̀ tó mọ Yorùbá, ó fẹ́ máa kẹ̀. Mo wá wo àwọn abẹ́ láti wájú ni mo wá wo àwọn abẹ́, mo wò, mo rí ọkọ̀ yìí ti jẹrà. Àpẹẹrẹ yìí jẹrà, gbogbo bá ti wo gba abẹ́ mọ̀ pé ọwọ́ ti dùn ọkọ̀ yìí, ọwọ́ ti dùn. Mo wá wò wá síbi ọwọ́ ẹ̀yìn lójú àlá ni o, lójú àlá ni ti ń wò ó. Mo wá wò wá sọ́wọ́ ẹ̀yìn, ọwọ́ ẹ̀yìn tí mo wá wò ni mo ti rí i pé táyà méjì ni máa ń bẹ ní ọwọ́ ọ̀tún lẹ́yìn, táyà méjì ni máa ń bẹ lọ́wọ́ òsì lẹ́yìn. Yóò sì jẹ́ táyà tó sangun, táyà tó nílà tuntun tuntun ni wọ́n máa ń kó sí mọ́tò bẹ́ẹ̀, tó rẹ́rù tí wọ́n fi ń kó èsì kékeré. Eléyìí tí wọ́n á kó ẹrù tó jẹ́ pé bí tẹ́ bá ń wò ó, ìlọ́po kan àtààbọ̀ ló fi ga ju àwọn tí máa di ẹrù lọ, bọ̀ tí weight ẹrù náà ju weight àwọn ọkọ̀ táwọn yìí lọ. Títa àwọn tí máa kó nọ́nọ́nọ́mà yìí, ó tó weight rẹ̀ mẹ́ta tó nìkan kó tágbára rẹ̀ sì ká. Táyà ẹyọ kọ̀ọ̀kan ló wá wà lẹ́yìn, ẹyọ kọ̀ọ̀kan méjèèjì tí ti lá débi wípé lílọ tí ń lọ tó di pé wá dọ́gbọ́n park ní táyà ń ti ń yùn dí báyìí, ń yùn dí báyìí, ń yùn dí báyìí, lọ fi àfọgbọ́n fọgbọ́n fọgbọ́n park rẹ̀. Mo wá wo mọ́tò yìí fá ipe ha, mọ́tò yóò lè débùtò ògo. Èèyàn ń lọ, mọ́tò ń lọ Màídúgùrí látÈkó, látÀpápá wọn ti load ẹ̀ o, Bàdágìrì wọn ti load ẹ̀, wọ́n ń bọ̀, wọ́n fẹ́ jáde sí Lagos Ìbàdàn Expressway, kè débẹ̀ tó ti takú. Ha, bẹ́ẹ̀ mo wá wò títí, mo wá ronú lọ gbáà ìpè ẹ́, ẹrù pa, ẹrù pa. Rírò tí wọ́n á ń rò lọ pé ah, ọkọ̀ tí ò dáa náà tó fi kwádùrú ẹrù tó lọ́pọ̀ tó dédé normal one tó ti tún máa kó ìlọ́po mẹ́ta ni weight rẹ̀ tí wọ́n lọ fi kó lọ́kọ̀ tí ò dáa yìí. Mo wá wò lọ títí pé ẹ̀mí ilé yìí ò ní pẹ́ tán, kò ní pẹ́ tán. Ìgbà tí ó wàá tàn lèmi wá ń bẹ lọ́run sí Ọlọ́run ó fi hàn mí. Toró di méjì báyìí ń sìn. Àkọ́kọ́, mo lálàá sí Chief Sunday Igboho, ẹni ọba wo fíìmù nì nígbà yẹn, bí ẹnìkan ti fàdéhùn sí wọn lọ́wọ́, tẹnìyàn sì kú, tá sì pín gẹ́gẹ́ bí àdéhùn tí ẹnìyẹn gbé lé wọn lọ́wọ́, wọ́n sì ṣe ẹ̀tọ́ àwọn ọmọ àní gẹ́gẹ́. Kódà bí bàbá wọn bá ń bẹ láyé gan, kò lè ṣe dáa tó bẹ́ẹ̀. Bàbá yìí wá kọ́lé fún wọn, gbogbo ẹ̀tọ́ ìpátá nínú ilé ẹlẹ́ẹ̀kẹta tó kọ́ fọ́mọ ẹlẹ́ẹ̀kẹta gan, wọ́n dàbí ẹni pé tó wá fowó tiẹ̀ kún ló fi parí, torí bàbá ti tán. Òun lálákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ lá. Ẹlẹ́ẹ̀kejì ní ìsìrónú rẹ̀, mi ìrónú rẹ̀ o. Ṣùgbọ́n ibi tó dé dúró yìí, wọ́n ń bi Ọlọ́run ìjọ tí ọ̀tá òun gangan tí mọ́tò yìí ó parí iṣẹ́ títayọ̀ ọbẹ̀ pàà tí ó lẹ̀ mọ́lẹ̀ pàá tí gbogbo ó túká. Tí táyà, torí táyà mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lóde báyìí ti dẹgẹrẹmìtì, ó ti rọ ẹrù sí lọ́wọ́ àánú rẹ̀ yìí, kò sì lè lọ mọ́. Ẹ́ńjìnì kò fi bẹ́ẹ̀ lágbára díẹ̀ àhá ni. Ìgbà tí ó wàá fọ́ mọ́lẹ̀ òun gangan lèmi ń gbàdúrà rẹ̀ gbọ́n tí mo àlá tí mo lánàá tí mo tún ní kí n gbé síwájú, tí mo kí n gbé síwájú gbẹ̀yìn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá Nation rere ni mo fi nípa àdúrà ọ̀ràn yóò ṣubú, kò sọgbọ́n ẹ̀, yóò ṣubú, kò sí ọgbọ́n rẹ̀. Àpẹẹrẹ tọ́lọ́run fi hàn mí tí mo rí kedere ní báyìí. Ìgbà tí ó wàá ṣubú lèmi ń bi Ọlọ́run, torí wọn èmi ò rí tí ìrí ti Nàìjíríà rò rárá. Bí màá tiẹ̀ wá rí gbogbo fíìmù tí n fi ṣe lóríṣiríṣi, bábà ní mí ń gẹrun sí gbogbo ẹ̀ lóríṣiríṣi, ọ̀rọ̀ Nàìjíríà wá ní màá rò ní gbogbo tó wà nílẹ̀ rere, ọ̀rọ̀ rẹ̀ wá ní màá rò ní wàá kó sẹ́mi tí a máa fi lálàá ládùúrú ìmọ̀ tí wọ́n hàn wáyìí. Àá ládùúrú pákáleke ẹrù tẹ́ dì ló ń kálukú tá a ṣe tá a ṣàgbà aláàárọ̀ tẹ́ sì jẹrù lé wa lórí tára ní ó ń kálukú ní wàá máa rọrọ̀ Nàìjíríà rò. Ọ̀nà tẹ́mi ó fi rù lálẹ́ ní bá káàkiri o, ṣùgbọ́n Ọlọ́run ló fi eléyìí hàn mí.
Yóò sì ṣẹ, yóò ṣẹ, kò sọ́gbọ́n ẹ̀, yóò ṣẹ. Ẹ bá ń share fídíò yìí lógúnlógún, ẹ bá ń share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá kún orí fídíò yìí. Wọ́n tó bá lè share fídíò yìí tí gbogbo èèyàn bá fi rí i, jíjẹ mímu rẹ, Ọlọ́run ní fi wọ́n o. Jíjẹ mímu rẹ yóò mọ wá pẹ̀lú rọrùn, ò ní dààmú rárá kó tó jẹ, ò ní dààmú kó tó mu. Gbogbo nǹkan rere rere tọ́lọ̀ máa fi jíǹkí èèyàn ní nǹkan olóore, nǹkan lálùbáríkà, ò ní dààmú kọ́lọ́run tó máa kó, kọ́lọ́run tó máa fi ránṣẹ́ sí ọ lọ́wọ́ kan tí ò ní látakò. Orí owó ńláńlá ní dollars, ní pounds, ní euros, ní náírà káàkiri bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣe fẹ́ lú ẹni bẹ́ẹ̀. Ilé téèyàn máa gbé tọkàn rẹ̀ ó balẹ̀, tí wọ́n fence ẹ̀, tí security ó wà ńbẹ̀, tọkàn ó balẹ̀, tí ò ní sí gbàgbé, Ọlọ́run ó jogún ẹ̀ fún ẹni bẹ́ẹ̀. Mọ́tò, àwọn mọ́tò tó wá dáa, àwọn jíìpù tó dáa, àwọn káà ẹgbẹ́ ńlá bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ tó dáa, aeroplane tó dáa, ship ní, Ọlọ́run jogún ẹ̀ fún ẹni bẹ́ẹ̀ tó wá lè bàbá mi ṣe. Ọlọ́run wàá fún ẹni náà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà tí ó fi lò wọ́n. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, ẹ bá mi share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo fẹ́ kí tara ilé, tara oko, àtàwọn tó wà lókè, àtàwọn tó wà láyé, àtàwọn tó wà nísàlẹ̀, kún kálukú rí fídíò yìí. Àlá tí mo lánàá o, ìyẹn sì bẹ́ẹ̀ ní ìbọdì n ò wojú rere ẹni tàbí ẹ̀ ní ta ní mọ̀ wojú rere rẹ̀. Èèyàn mélòó ní ń wojú rere? Èèyàn mélòó ní ń wojú rere bọ̀ rere rẹ̀ bọ̀ látẹ̀yìn tá a pé ń sin ní máa wojú rere èèyàn? Ojú rere Ọlọ́run lèmi wá o. Ọlọ́run ló sì ní rí eléyìí, n gbọ́dọ̀ bó mọ́ inú kí n tún sọ jáde. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tèmi wá ń bẹ Ọlọ́run, mọ̀jẹ̀ mọ̀jẹ̀ ń sọ ìjọ tí ó ṣẹlẹ̀ ń gangan tí mọ́tò wọn ó ṣubú gbáà, Ọlọ́run ó fi hàn mí. Torí ń dààmú gba àwọn eléyìí tí ń rí yìí, ń dààmú kí n tó rí. Mo sì mọ̀ pé Ọlọ́run ní gbàgbé mi, kò sì gbàgbé mi, kò sì ní gbàgbé ẹnì kankan wa. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí. Ìwọ tó bá lè bá mi share ẹ̀ lógúnlógún, tó bá mi share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ilé ayé rẹ̀ ọmọ dáa ni. Òní sì ṣe, òní sì jẹ, òní sì mu, òní sì ná, òní sì lò. Tó apọ́kùnrin bá ní ọ́, ilé rẹ̀ ó tòrò. Ìyàwó olóore tó bá tì ní ó ní. Tó bá ti wá níyàwó ọmọ olóore, ọmọ alábàáríkà, wọ pẹ̀lú ìyàwó yẹn ní kọ́, ìwọ pẹ̀lú ìyàwó rẹ̀ ní kọra yín. Bá ìjẹ́ kóbìnrin náà bá ní wọ pẹ̀lú ọkọ rẹ̀ ní kọra yín. Ọmọ alálùbáríkà ọkùnrin obìnrin Ọlọ́run mọ̀ ṣe tí wọ́n gbẹ̀yìn tẹ́yìn ṣe tẹ́mi gbogbo ogun tá a fi àlàáfíà ìdùnnú lólé ayé tí ò ní sí pápá leke inú ọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ Nàìjíríà yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì fẹ́ fún rẹ̀ níbẹ̀. Dákun, ẹ bá ń share fídíò yìí. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kún ó wò. Ntọ́lọ̀ fi hàn mí nìyẹn o. N ò sì gbàdúrà rẹ̀, n ò rí pé mo sùn pé iṣẹ́ tiẹ̀ pọ̀ tí ń sùn bìnà kó ń gbà gbígbà mo ti kú kalẹ̀ tó a di pé ńlá là àá. Please, ẹ subscribe sí channel yìí láti tún mọ tí ń lọ, ní tí ó tún ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ subscribe, ẹ subscribe sí channel yìí, ẹ subscribe. Mo dúpẹ́ tẹ́ wo fíìmù mi, ẹ subscribe, torí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí tọ́lọ́run fi hàn mí yìí yóò wáyé. Èmi nígbàgbọ́ rẹ̀ pé yóò wáyé, kò sì ní pẹ́, kò ní pẹ́, kò ní jìn. Ẹ ṣé gan tẹ́ wo fíìmù yìí, ẹ bá mi subscribe kẹtùn ní rómìn tó ń bọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Yorùbá Nation now now, Yorùbá Nation now now, Yorùbá Nation now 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 now. Yorùbá Nation máa wáyé pẹ̀lú ògo tọ́lọ́, máa wáyé láìpẹ́ láì jìnnà, ó máa wáyé. Mọ́tò yẹn máa ṣubú, á ṣubú, dandan ni kó ṣubú. Àpẹẹrẹ jẹ́ ti wà ń bẹ̀ pé yóò ṣubú. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ṣé gan. Ọlọ́run wà pẹ̀lú wa. Àní sísè, àní síjà, àní símọ̀, àní sínà, àní sílò. Ẹ ṣé gan. Ẹ bá mi subscribe.
Ẹ ṣé gan tí ẹ wo fíìmù mi. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ má gbàgbé láti subscribe, ẹ subscribe, ẹ subscribe ká tó máa lọ. Ẹ ṣé gan. Ọlọ́run wà.